Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Enjoying him nǹkan kan bẹ́ẹ̀. Mo ní now you are here, ó wá bẹ̀rẹ̀ sí í parọ́ ẹ òun kọ́ o, bóyá àwọn kan ló lọ lo fọ́tò òun o, bóyá àwọn kan ló lọ lo gbá, bóyá àwọn kan ló lọ lo àwo. But as God have it, somebody call, ó call Mr. Lati. Ẹni ẹ wá ní nǹkan tí Mr. Ọláṣẹ́ ní sọ òótọ́ ni pé òun lè send fídíò yẹn sìn sìn sìn, òun lè send fídíò yẹn. Nígbà tẹ́ni ẹ wá ní lady yẹn wá ní òun lè send fídíò yẹn, woman wa dákẹ́, wá ní ẹ ó tó ẹ tó àwọn nǹkan tó lò wá ní Mr. Lati, ẹ gbọ́, ta ló ta tiẹ̀ ló ń jẹ́ bossman yẹn ná? Ta ló ń jẹ́ bossman yẹn ná? Níwọ̀ tó wà ń bẹ̀ tó ń inú comment ẹ̀ tó sọ pé bossman ẹ carry go, I'm enjoying you jàre. Ìwọ ló wá gba tí mo lè kọ́ attack ẹ̀. Ó ní òun kọ́ o, bóyá lọ lo fọ́tò òun ni o, bóyá lọ lo fọ́tò òun, ẹ má kọ́ má kó bá òun o. Nígbà tí lady yẹn wá pè wọlé tí yẹn wá ní òun máa send fídíò yẹn, ló wá ṣẹ̀ṣẹ̀ sọ pé, "Ah, Mr. Lati, ẹ jọ̀ọ́, ta ni bossman yẹn ná? Ẹ jọ̀ọ́ ní bóyá òun." That is the means of the people tá a bára wa. So àwọn náà ń ṣe kébékébé kiri, àwọn náà ń ṣe kébékébé. Mo lọ wo kíní profile kíní ẹni yẹn, mo believe pé kí n rí kó jẹ́ èèyàn kúkúrú, kí n wá sọ pé èèyàn kúkúrú bìlì sí ipá èèyàn kúkúrú lẹ máa ń wà burúkú bẹ́ẹ̀. Gba tí mo lọ wo woman yẹn, ó ga gògòrò báyìí, kì í ṣe èèyàn kúkúrú, pé why are you doing like this, this woman? So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gangan gangan gangan, àwọn náà ń dàdàkú dálẹ̀, because wọ́n bá lọ sọ́dọ̀ ẹ bossman tó ń èlé ẹ̀, "Hey, hey, you are good, you are that," wọ́n á tún padà wá, wọ́n bá tún sọ̀rọ̀ pé àwọn náà tún máa contribute sí. So I don't know, mi mọ nǹkan tó ń gbà nínú gbogbo irú ìwà bẹ́ẹ̀ yẹn, but I know pé at the end of the day, ojú máa ti gbogbo wọn gbẹ̀yìn. Whether devil like it or not, Odumosu era is finished. Odumosu have nothing to do with this case again. Ibi tó bá dé yẹn náà ló bá dé. Ah, Baba get to know if Odumosu should be allowed kán lọ carry. Well, I don't want to, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Baba will soon come out láti wá, Baba will come out láti wá address public, and Baba dem máa sọ decision wọn. And I know the day Baba decision is going to be favoured, so I don't want to go into this. Kí anybody má bẹ̀rù pé mo be something àbí nǹkan míì máa ṣẹlẹ̀ àbí nǹkan míì máa ṣẹlẹ̀. Bàbá gan ti rí ju ibi táwa rí dé lọ. Bàbá ti rí pé àwọn tó ń nail àwọn tó ń attack àwọn náà ń kọ̀ pé kẹ́ni yẹn kó dúró, ṣùgbọ́n àwọn tó ń support àwọn, gbogbo àwọn tó ń support àwọn, àwọn náà ń béèrè pé Odumosu must go. So if tí bàbá bá ti rérò nǹkan bẹ́ẹ̀ yẹn, so mi ò béèrè pé we have anything to fear about that decision, that whether about Baba decision again. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Àmọ́ mọ̀ pé ẹ dídùn lọ́sàn máa so. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, thank you so much. Mo rí mummy yẹn náà tíbi kẹ́niyẹn bọ̀ kó má dà pé bóyá torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sí pé mi ò kúkú kì í ṣe pé bóyá mo recruit anybody sí bíbá ká bá sọ pé bóyá pé mo wá rí ẹni yẹn níbòmíì, mo wá ń jealous àbí pé kíní, God forbid. So mo kàn mọ́mọ́ má fẹ́ dárúkọ ẹni àbí pé bóyá kí n sọ̀rọ̀ lọ́bẹ̀ ni, because olúkálukú ló mọ bó ṣe ra data ẹ̀. Èmi kọ́ mo subscribe for anybody, èmi dẹ̀ kọ́ mo ra phone fún anybody. Anywhere tó bá èmi gan tèmi ṣe wà yìí, anywhere tó bá wù mí ni mò ń lọ. So kí wá ló dé tí màá ní pé kí anybody má lọ síbi tí ó like? But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Ibi tá a bá máa lọ, ká ṣọ́ ibi tá a bá máa lọ, because mo discover pé lẹ́yìn tí TB Kenny tán lọ síbẹ̀, mo discover pé ọ̀rọ̀ wọn ó wá yàtọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní lé, ó ní bàbá nǹkan tí ò kì í ṣe tẹ́lẹ̀, bí ò ṣe kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní bò, torí mo mọ̀ pé ó ti lọ sí under council, under kínní, under, yeah, under two, kí ni wọ́n ti ń pè, kí ni mo ti máa sọ náà? Ó ti lọ sí under analysis.
Baby Yinka ni Baby Yinka lẹ tèmi sọ yìí o.
Ó ti lọ sí
Baby Yinka, Baby Yinka.
Ó ti lọ sí Baby Yinka ìwo?
Baby Yinka, woman kan báyìí tó ga báyìí.
It's Baby No, TB Kenny ni mò ń sọ. No, kò ń ṣe Baby TB Kenny ni mò ń sọ.
Baby Yinka lèmi rí tí mo rí tí mo challenge lọ́dọ̀ láti Baby Yinka. Ìjọ yẹn.
Wọ́n ní Baby Yínká ni wọ́n sọ, kò ń ṣe TB Kenny.
No.
Baby Yínká yẹn, ọ̀dọ̀ coven ló máa ń wà. Àwọn aláyé bàjẹ́, depression souls. Àwọn náà ló máa fẹ́ wá bash bàbá lọ́dọ̀ bọ̀dà Láti.
Okay.
Ayé gbogbo wọn ti ta, àwọn aláyé bàjẹ́. Wọ́n ní kán lọ mówó wọn wá, wọ́n ní kárí bàbá kí bàbá.
Baby Yinka.
Can you imagine? Àwọn olóṣì olófò tí wọ́n ní bàbá lé, tí wọ́n lọ́kọ́ lé, ayé gbogbo yín máa ta ni. Ìkọ́ni ẹ access lòun ṣòwò sí o, so òun máa fún wọn lákàtà Oríyọmí ẹ ọkọ lọ wákàtà Oríyọmí kọ́ lọ bóun fowó sí i. Èló ló lórí burúkú dá olórí kò lọ títí ó máa
Mummy sexy me. No, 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 no. Mummy sexy me.
Ṣé
Mummy sexy me.
ṣòfò ní ìwà àtàdùn ní àdè ẹ
Ẹ
TB
máa ṣọ́kù ni.
má bú wọn sẹ́ ẹ̀.
TB Kenny
Ah, ẹ má bú
Àwọn aláyé
TB Kenny náà
wọn, ṣe báwọn náà gbowó
bàjẹ́,
TB Kenny náà
wọn. Ah, ẹ
àwọn
mo rí TB
jẹ́ kán gbowó wọn
alábòsí.
Kenny náà ń bẹ̀, but
náà.
Ẹ́n, wọ́n ní ẹ mú receipt yín jáde kẹ́ wá gbowó yín, àbẹ́ ẹ fẹ́ ṣòfò ni.
ṣe mọ̀ ẹ́ pé olúkálukú pẹ̀lú olúkálukú pẹ̀lú tiẹ̀.
Àwọn olóṣì aláyé bàjẹ́. TBT TB tẹ nìyẹn náà, alábòsí ni woman yẹn.
So I don't need to I don't monitor people.
Tó bá ti dọ́dọ̀ bọ̀dà láti yẹn, á fẹ́ gbọ́rọ̀ lẹ̀.
Èmi ò monitor anybody.
Wọ́n máa tètè gbọ̀rọ̀ yẹn lẹ́nu ẹ̀ ni. Mo máa ń like àwọn caller bọ̀dà láti yẹn. Most of wọn máa wà at alert. Wọ́n ti mọ irú èèyàn tó jẹ́. Tó bá wá attack ẹ̀, á wá fẹ́ yí ẹnu padà. Àwọn aláyé bàjẹ́, depression souls.
Madam Comfy, Madam Comfy, bóyá ẹ ra data fún wọn àbí ẹ ra data fún wọn, don't that kind of a people, don't allow them to come and pollute your platform, because ṣe mọ̀ pé
Nobody can, kò sẹ́ni tó lè pollute platform.
Kì í ṣe pé people look bẹ́ẹ̀ yẹn náà, we don't, they should not identify that person with you, because àwọn kò ṣe kú kò ṣe yẹ, wọn ò gbóná, wọn ò tutù, wọ́n máa lọ síbí, wọ́n á lọ sọ̀sọ́kù. Ìjọ yẹn mo sọ síbẹ̀ pé Odumosu must go ní bọ́sùmá wa ń sọ fún mi pé kémi wá sókè, káwájọ wá gbé ọ̀rọ̀, káwájọ wá drag ẹ̀, pé kí n wá sókè. Mo ní, "I don't have your time." Mo ní, "I don't have your time." Ni wọ́n á rí woman yẹn, mo sọ, mo comment lórí kí ni woman yẹn náà jọ yẹn pé, "Ah ah, are you for real? Are you not the one?" Dẹ̀gbà tó dọ́dọ̀ láti lè ní ó ń deny pé irọ́ o, òun kọ́ o, bóyá lọ lo fọ́tò òun ní o, bóyá lọ lo, wọ́n ti lọ ń lo péjì òun o, wọ́n ti lọ. Not until èèyàn kan wá pè wọlé, obìnrin kan wá pè wọlé, obìnrin yẹn wá ní Obìnrin yẹn wá ní
AI ni o. AI AI ni o.
Ẹ rí Baby Yínká àti ìkan tó pera ẹ̀ ní finest kinní kan yẹn àti Asflake àbí kinní kan Aflake àbí kankan yẹn, àwọn yẹn wọ́n máa ń, ó dà pé àwọn bíi méjì méjì nínú àwọn coven yẹn, wọ́n máa ń target ara wọn lọ sí àwọn as in àwọn platform kan àti lọ pollute mind wọn. Mo lè ṣàlàyé tó bá ti rí i pé wọ́n sọ̀rọ̀ nípa ókè à pé kinní kan, wọ́n kàn mú, wọ́n kàn gòkè. The next thing, wọ́n máa make submission. Ìgbà tó bá yá, wọ́n máa dọ́gbọ́n tú ọ kinní sí bàbá yẹn. Bó ṣe máa ń yọ nìyẹn. Ẹ̀hẹ́n, Asflex bó ṣe máa ń ṣe kinní nìyẹn, á kàn ju kinní yẹn fún bàbá yẹn. Bó ṣe máa ń ṣe nìyẹn. So mo mọ̀ wọ́n, àwọn coven campus ni àwọn ni.
I was surprised láàárọ̀ tó dẹ̀ ń deny pé, "Ah, why are you doing what you cannot defend, madam?" But ìgbà tí woman yẹn wá pè wọlé, tí woman yẹn wá pè wọlé ni ọwọ́ ẹ̀ wá jábọ́ ló ẹ̀ṣẹ̀ wá ní ẹ bọ̀dá láti tátí ẹ ní bossman yẹn náà, ta ni bossman yẹn náà? Ah ah, mo rò pé irú àwọn èèyàn báyìí, ẹ̀rù wọn tó bà. So we don't have anything to fear. Bàbá ti rí kọjá ibi táwa pàápàá rí dé, and I know bóyá before Wednesday Christmas àbí kó jẹ́ àárọ̀ Christmas, bàbá will come out láti sọ ibi tó ń lọ fún wa. At the end of the day, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, justice for Mohbad, a máa rí justice fún bọ́ọ̀ yẹn. Ọmọ yẹn ò ní kú gbé.
Jésù.
Gbogbo àwọn tó dẹ̀ pa ọmọdé yẹn, àwọn náà láìpẹ́ láì jìnnà wọ́n á bá ikú gbígbóná pàdé. So shall it be in the mighty name of Jesus. Ẹ ṣé.
Please help us to power tap o. Let's power tap, guys. Please, let's power tap.
Ẹ ṣé gan ni, thank you so much.
Ẹ jẹ́ bá wa power tap o.
Ọláṣẹ́ni, ẹ ṣé gan ni. Vengeance.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sá Mr.
Ṣé wà ń bẹ̀?
Sheni, Mr. Sheni, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré, ẹ jọ̀ọ́, ẹ má ní mo fún yín ládùráìsì.
Yeah.
Now tẹ́tí sọ̀rọ̀, àwọn èèyàn kan wọn wọlé, mo ti ń rí wọn tó ń fò kiri, wọ́n máa wá sórí DM mi, wọ́n máa fẹ́ ṣe bíi friendship wèrè kan. Ẹ jọ̀ọ́, torí wọ́n ti rí pé ti bá bàbá sọ̀rọ̀. Mo dẹ̀ like wọ́n ní ẹ fọ̀rọ̀ síkùn bí àgbà. Mo like bẹ́ ṣe sọ̀rọ̀ yẹn.
Yeah.
You are a mature man. Ẹ jọ̀ọ́, don't welcome anybody. You are not here because of friend.
Okay.
Ẹ ṣe gbọ́ sà,
Yes, ma.
It's because of you, yeah.
ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
God bless you, Madam Yeti. You are right.
Thank you.
You are very correct.
Okay. Ẹ ṣé jàre, God bless you, ìyá mi. Gbogbo tí ọmọ ó jẹ́ mọ́mí Yéètì mi mọ̀ pé mọ́mí Yéètì mi mọ̀ pé fún àìbá àfìgbà tán gbé fọ́tò yín jáde, kí ló dé tán tún lọ gbé fọ́tò yín jáde tí mo rí?
Òótọ́ ni.
Wọ́n sì máa gbóbò ìyá wọn síta, ẹ má worry.
Òótọ́ ni, bàbá Mohbad ti ṣá wọn sí blocking bí wọ́n ṣe ṣá Karimo TikTok sí blocking. So wọ́n bọ́n ṣe wà yẹn, wọ́n máa wá káàkiri, wọ́n máa wá everywhere ni, wọ́n máa wá, wọ́n fẹ́ wá ṣe friend pẹ̀lú yín.
Okay.
Òótọ́ ni mọ̀mí yẹn ti sọ yẹn.
Okay. I got you. I got you.
Vengeance, ẹ kalẹ̀ o.
Kale, General Comfy. Good morning, good afternoon, good evening to all the generals and the gladiators. God bless you all. God bless you all for all you do, for standing firm at this time for Baba Mohbad and Mohbad as an extension. God is in this battle. God has never failed, and He will not fail with this cause. It is a thing of joy that God continues to expose the evil ones. It is a thing of God. It is a thing of joy that the evildoers have got no hiding place. It is not a result of our own makings that people got to know where Karimo belongs to. It is not a man-made actions that made people to know where Arifa belongs to. It is not as a result of our own making that we now know where Mr. Dumosu belongs to. It is not as a result of our own actions that we also know where the Coven woman, where she belongs to. It is God that keeps exposing all of them. It is also God that revealed the true identity of DSS, the parrot, and the whole world knows where she belongs to. So, as much as I am concerned, God is the author and finisher of this battle, and God is doing things in his own way. We cannot question God. The most important thing is he has spoken that Mohbad will get justice, and there's no one born of woman, either through a cesarean section or through a V delivery, can stop the work of God. It's an accomplished mission already. It's not a mission that can be aborted. And God has spoken about this. I want to speak to those who have become elements of perdition, those that have become working tools and instruments in the hands of Baba Liam, those that are working directly and indirectly for Wunmi, Cynthia Adebanjo, the killer of Mohbad. I want to speak to the Lagos State government, speak to the Nigeria Police Force, Lagos State Chapter, speak to the judiciary that are involved in this case of Mohbad. I want to remind them That we are all pencils in the hands of God, the Creator, or we are all wooden in the hands of God, the sculptor. They cannot be more powerful than God, their maker. They cannot be wiser than God, their creator. They cannot be invisible to the one that created the eyes. God knows them more than they know themselves. If these people keep still believing that Mohbad case is a case that will go and go, that will come and go without the needful being done, they must be joking. If they think time will make Mohbad case to go cold, then they are in for a shocker. If they think their money can buy Mohbad case, have rendered it irrelevant, let them get ready for a surprise. If they think their political influence will silence the cry for justice concerning Mohbad case, they better watch it. Mohbad case is beyond what they think. It's been 15 months and the case is getting stronger. I only pity the political class that keeps supporting the killer of Mohbad and think they are doing all they can to sweep it under the carpet before the next election. Mohbad case is for the rise and fall of many. I've said that in the past and I'm still saying it. Igi téèyàn bá fojú wọ́n ní igi wọ́n ní odò téèyàn bá fojú ré òun ló máa ń gbèyàn lọ. Mohbad case is like that small river that you think of, let me just walk past this river. And when you dip your legs in it, it drowns you or it carries you away. Mohbad case is that case. Mohbad case is like a needle that you just look at it. Ah, wow, this needle is very simple. Let me swallow it. And then you attempt to swallow it. You find out that that needle lacerates your trachea, lacerates your esophagus, wherever it goes. Mohbad case is like a pepper. When you look at it, this pepper, okay, and you put it in your eyes, and you get to know that pepper will do so much havoc to the eyes. Mohbad case is like a tongue in human body. You look at it that is very small, and yet it is destructive in nature. Mohbad case cannot be swept under the carpet. Mohbad case will never be forgotten. Mohbad case cannot go cold. The longer it takes, the hotter it becomes. Mohbad case will rewrite history in our dear country called Nigeria. Mohbad case will control the norm, will change the norm that olówó ṣe ohun gbogbo tán in Nigeria. Then with Mohbad case, people will now begin to understand that owó does not answer all things. With Mohbad case, people will begin to understand that power has its limitation. Mohbad case will reveal that political connection has an expiry date. Mohbad is divine, and this case is conceived in heaven, and the world cannot stop every entity. Let them hear 2025 shall be a year of reckoning for Wunmi Cynthia Adebanjo, Ọmọlájùmọ̀kẹ́, ọmọ Ìyábọ̀.
And all are co-killers. The likes of Iyabo Ojo, the likes of Sam Falana, the likes of Tonto Dikeh, the likes of Sanwo-Eku and Baba Liam. 2025 shall be a year of reckoning for them. We shake them to their core. It's a year that God will fight them headlong for this misjustice they have given to Mr. Aloba on the case of his deceased son. Wunmi Cynthia Adebanjo, you are living a borrowed life now. You are in what we call window period. You are in a resting phase, which time will expire very soon. People are gaslighting you. They are telling you you have moved on. You know you have not moved anywhere. In your mind, you know you have not moved anywhere. There's no way a killer can move on when she's being hunted by his victim. There's no way a killer can move on when the blood of a victim still haunts her. How can you move on? How can you possibly move on when your freedom of movement is being taken away from you? How can you move on when there's a tag of a killer being attached to your forehead? How can you move on when the one that you killed, his voice is still roaring like a lion in the jungle, calling unto God Almighty to avenge his death from you? How can you move on when the blood of Mohbad is crying that God gba ẹ̀san mi lára Wùmí? How can you move on when you are afraid of the unknown? How can you move on when you know you only have limited time and what you are doing is to jaraburabu like a snake whose head has been cut off? This fake hope, this fake assurance being given to you, Wunmi Cynthia Adebanjo, cannot deter justice from being served on Mohbad case. This element of destructions you have gathered and you are paying with Mohbad money will not stop you from going to prison. These money mongers that keep buying people, they will not stop you from going down for killing Mohbad. The police will not be able to stop you from going down. Baba Liam will not stop you. We will not be able to save you from going down. The political office holders that are backing you, they will not be able to stop you from going down. Justice must come concerning this case. Justice is a must. There are two things that are constant in respect to this case. That is justice for Mohbad and change. Those two things are constant.
Nothing can stop it. You have no peace of your own. You have no peace of your own. Whatever you are doing now is just make believe. Wunmi Cynthia Adebanjo, you know in your inner of inner, Miss Peace has eluded you. You know you cannot escape the certain. You cannot escape the obvious. You cannot escape going down for killing Mohbad. And you and your team, you are up against the set of gladiators and generals that will never give up. You are up against the set of gladiators and generals that will never get tired. You are up against Emperor Joseph Aloba that has remained consistently consistent for the past 15 months, asking for two things. One, what killed Mohbad? And two, who is the father of that boy you are carrying up and down? Those two questions, you must answer it, whether devil likes it or not. You cannot escape it. So just get ready, and your supporters should get ready, because the battle line will get hotter in this next year. It is an immovable force